Ta ọmọ yìí lọ́fà.
Ẹ̀yin tẹ́ ẹ bá ń wò ó, ó yẹ kẹ́ ẹ rí ọmọ yìí, ó ti gan pa bẹ́yẹn, àtọwọ́ àtẹsẹ̀ òun rèé lọ́wọ́ bàbá ẹ̀ yìí o. Ó ti gan, ó gan pa síbẹ̀ ní bó ṣe wà yìí. Ẹ̀sìn náà rí bórí ṣe dúró, ẹ̀rí bọ́wọ́ ṣe dúró, ẹ̀rẹ́sẹ̀ ó gan pa síbẹ̀ ni, ó gan pa bẹ́yẹn ni. Ẹ wò ó.
Àbí bàbá?
He was shot and arrow.
Ọmọ yóò lè sọ̀rọ̀, kò lè rìn, kò lè jókòó.
Child could not talk, Neither can she sit or walk.
Wọ́n sì gbé wá sí orí òkè àánú.
And they brought her to the mountain of mercy.
Gbogbo àgọ́ ara rẹ̀ ó ti stiff.
All her whole body was already stiff.
Àbí ẹ́?
Bẹ́ẹ̀ ni sẹ́, bẹ́ẹ̀ ni, ó ń rìn dáadáa tẹ́lẹ̀, ó ń sọ̀rọ̀, ó ń jẹun. Ó ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ń jẹun. Mi ò àánú ọ̀sẹ̀ 2 sísìn náà ni o. Ọmọ ẹ̀rí báyìí o, mi ò rí wẹ́ẹ̀ láyé mi, wọ́n ti bí mi o. Mi ò rí ẹ̀ ó ń rìn, ó ń rìn, ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ ní jẹun ní o.
Ẹ rí irú ẹ̀ rí?
Mi ò rí wẹ́ẹ̀ láyé mi o. Ọ̀sẹ̀ 2 sísìn ni ó ti school dé ni o.
Ó ṣe kí ni?
Ó ti school dé ni mo rí bí mo ṣe.
Mo rò pé ẹ̀yin náà ò rí. Ẹ jẹ́ ń tún mú ẹ̀yìn kan, ẹ lè rí dáadáa. Mo rò pé ẹ̀yin náà ò rí. Abẹ́ rí ńgbà tí màmá tí bàbá mi ọmọ òní, ẹ rí i pé bọ́wọ́ àtọwọ́ àtẹsẹ̀ bó ṣe ṣe gangan náà ni. Àtọwọ́ àtẹ kẹ́ ẹ lè fi sùúrù rí, kẹ́ ẹ lè fi sùúrù rí dáadáa. Ẹ tún gbọ́, ẹ tún wò.
Ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, wọ́n ta ọmọ yìí lọ́fà.
A week to another He was shot and arrow.
Àbí bàbá? Ọmọ yóò lè sọ̀rọ̀, kò lè rìn, kò lè jókòó.
Child could not talk, Neither can she sit or walk.
Wọ́n sì gbé wá sí orí òkè àánú.
And they brought her to the mountain of mercy.
Gbogbo àgọ́ ara rẹ̀ ó ti stiff.
All her whole body was already stiff.
Àbí? Ẹ́?
Bẹ́ẹ̀ ni sẹ́, bẹ́ẹ̀ ni, ó ń rìn dáadáa tẹ́lẹ̀, ó ń sọ̀rọ̀, ó ń jẹun. Ó ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ń jẹun. Mi ò àánú ọ̀sẹ̀ 2 sísìn náà ni o. Ọmọ ẹ̀rí báyìí o, mi ò rí wẹ́ẹ̀ láyé mi, wọ́n ti bí mi o. Mi ò rí ẹ̀ ó ń rìn, ó ń rìn, ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ ní jẹun ní o.
Ẹ rí irú ẹ̀ rí?
Mi ò rí wẹ́ẹ̀ láyé mi o. Ọ̀sẹ̀ 2 sísìn ni ó ti school dé ni o.
Ìyanu ni mo gbọ́ pé ọmọ kan ti gan pa, ó ti stiff pátápátá, kò sọ̀rọ̀, kò jẹun, kò sí anything mọ́. Ìyá ọmọ wà pẹ̀lú mi nù kulu lálẹ́ yìí, ọmọ náà wà pẹ̀lú mi nù kulu lálẹ́ yìí. Ó lára àwọn tá a jọ tó àtòpọ̀ fétò ta lóye àti bí ọ̀rẹ́ mi bíi mélòó kan ni wọ́n wà ní ibi tí ṣẹlẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ njọ́ Sunday bíi May Sunday ọ̀sẹ̀ tó kọjá náà mọ̀ ní, àbí Sunday mọ̀kọ́ bí Friday ni. Lọ́ bá pè mí pé ara mi ìrírí kan mọ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo lọ́lọ́run ti ṣeun tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ bá ń cover rẹ̀ o, ẹ ṣe coverage fún, ẹ bá ń cover rẹ̀, mo ní interest o. Mo gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àfẹ́ tọ́lọ́run ò bá fẹ́ ṣe lókù, ntọ́lọ́run ò bá ṣe yóò ṣe ni. Ntọ́jú ó fi ṣẹlẹ̀ kó tó ṣe é náà ni pé kẹ́dẹ̀yìn ò fi lè rí pé ọwọ́ òun wà nínú gbogbo tó ń ṣẹlẹ̀ láyé. Ẹ máa gbọ́, àwọn òbí ti gbàgbé pé ǹdọ́mọ eléyìí mọ́. Wọ́n ti dààmú láti January 16th, wọ́n ti dààmú, wọ́n ti sáré kiri, kò sí èyí tí wọn ò ti lò nǹkan kan. Ọ àwa ṣe jẹ́ ṣé ẹ gbọ́ ètò ni, màmá? Ṣé ẹ gbọ́ ètò lẹ ṣe débẹ̀ ni àbí?
Èmi ò lè má gbọ́ rédíò.
Ẹ ń gbọ́ rédíò, ẹ gbọ́ ètò.
Bẹ́ẹ̀ni.
Lẹ wá rò pé Kẹ́ ẹ gbìyànjú.
Mo gbọ́ ètò. Mo fi pe nọ́mbà wọn.
Ọmọ tẹ́ ń wò lẹ́ẹ̀kan tí mo ní à ń lọ à ń bọ̀, ó wá pẹ̀lú mi nínú kulo. Bó ṣe ṣẹlẹ̀ gangan, ẹ sì ẹ rí lórí Facebook ńbẹ̀, ẹ rí, ẹ ṣáà ẹ dúró pa sórí Facebook tẹ́ wà. Ẹni tí ò bá sí lórí Facebook, àbọ̀ràn ló ń wò tó sì ń gbọ́ yìí, yóò kàn mọ́ dàbí gbẹ̀yàn bá ń ka ìrèké oníbùdó létí rẹ̀ ni pé a ṣe bàbá dí ò fagun àlátọdún yìí, ẹ tó ṣeré nǹkan mú nù ìwé wọn nu o. Àmẹ́ni tí ń bá ń wò yóò mọ̀ pé ó ṣẹlẹ̀ lóòótọ́ ni, ó ṣẹlẹ̀ lóòótọ́ ni. Ẹ lọ sórí Facebook torí mi ní fẹ́ gbé ohun tó ń ṣẹlẹ̀ nínú ibi inú chọ́ọ̀chì ń bẹ̀. Màá fẹ́ kẹ́ ẹ wò ó bí ó ṣe ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, èmi àti ìyá ọmọ yìí àá máa mú wá bó o ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan ṣe bẹ̀rẹ̀.
Ẹ bá ń sọ fún Ridwan bá a ṣe ń sọ̀rọ̀ lọ yìí kó bá ń fi yún sójú ran àwọn èèyàn. Ẹ join Lagelu FM on Facebook, join Lagelu FM. Ẹ pẹ̀lẹ́ madam, ẹ bá ń súnmọ́ kínní káwọn èèyàn lè gbọ́ yín dáadáa. Ẹ fẹ́ borí Ọlọ́run mọ́ra ló jẹ́ kẹ́ ẹ yọjú. Tó bá ṣẹlẹ̀ omi ni yóò máa tijú pé ah, adúrú ṣẹlẹ̀ ń. Ọmọ lọ sùkúù òde
Bẹ́ẹ̀ni.
ní January 16.
16.
Ìgbà tó wá dé, n tó lọ sùkúù kọ́ ni n tó padà dé yìí.
Bẹ́ẹ̀ni.
Bó àlọ́mọ yìí ṣe ń ṣe lè bá bẹ̀rẹ̀ ìrìn àjò.
Mo bá bẹ̀rẹ̀ ìrìn àjò. Mo bá gbé lọ sí ọ̀dọ̀ nọ́ọ̀sì wà lágboolé ọ̀dọ̀ wa.
Ẹ jẹ́ máa gbọ́ yín. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ dákun.
Mo gbé lọ sọ́dọ̀ nọ́ọ̀sì tó wà lágboolé ọ̀dọ̀ wa pé kán bá mi wò bó ṣe ń ṣe.
Ẹ lọ sórí Facebook o. Mo fẹ́ kẹ́ ẹ rí bí Ọlọ́run bọ́lọ́run ṣe sòkú alẹ́ àná dálàyè. Mo fẹ́ kẹ́ ẹ rí.
Nígbà tí mo gbé débẹ̀, ó ní à kò kí ń ṣiṣẹ́ tóun lè ṣe. Ó kọ̀wé fún mi pé kí n lọ sí Ẹlẹ́wà, hospital kan bẹ̀ lẹ́lẹ́wà ká tó dòjì. Mo débẹ̀, mo fún wọn níwèé yẹn, wọ́n ní kí n máa lọ sádé Ọ̀yọ́, pé kí n lọ ṣe test wá first. Mo bá gbàdé Ọ̀yọ́ lọ náà pé.
Ẹ ṣe test.
Ìwé test ń bẹ lọ́wọ́ mi ní.
Kí n test wí ṣé ò sí ní kí n test wá wí, kí ni wọ́n ló ṣe é?
Wọ́n sọ pé nǹkan kan ṣe, wọ́n ṣáà ní pé ó nídìí abẹ́rẹ́ kan láti gbà bọ̀. Àwọn èèyàn wá sọ pé kí n má gba abẹ́rẹ́ sí o, pé kí n mọ̀, ṣùgbọ́n àtẹ́mi tẹ̀ sí gba genotype ẹ̀jẹ̀ tí ìyẹn gangan ni mo pé kí n ṣe pé bóyá SS ni o àbí nǹkan kan ló tiẹ̀ ń ṣe. Nígbà tí mo dẹ̀ rí i pé kò jẹ́ mọ́, mo bá gbé wálé.
Ọmọ tẹ́ẹ̀kẹ́ ẹ̀ chọ́ bíi ní SS.
Nígbà téèyàn ò mọ̀ pé mo ṣáà gbé wálé. Nígbà tí mo gbé wálé, daddy rẹ̀ náà ní irú kí wàá lélẹ́yìí. Láti bẹ̀ lọ, mo ṣáà rí i pé ọwọ́ yẹn ń kákò, ẹsẹ̀ náà ń kákò, ọrùn yẹn
Ó rí bí
ó ń ṣe sókè.
Bó ṣe bí àwọn èèyàn ṣe rí ńgbà bàbá ẹ̀ gbé lọ ní.
Ọrùn yẹn ṣáà ń fi sẹ́yìn.
Ó fi ẹ̀.
Mo ṣáà wà nulẹ̀, gbogbo oúnjẹ tá a bá ti fún orí ìdùbúlẹ̀ yẹn náà ni. Mo dẹ̀ ti mú nọ́mbà títí wọn before kí ìṣẹ̀lẹ̀ yẹn gan tó ṣẹlẹ̀. Mo ti store rẹ̀ sórí fóònù. Nígbà àbàmì wòlíì, ta ló ti ń já bá mi wòlíì o, mo ti store rẹ̀. Nígbà tó wáyá, ó wá dijọ́ Sunday, mo ti gbé lọ sí chọ́ọ̀chì kan gan lọ́nà Wema ní Sunday. Mo á wò pé èmi àti daddy ẹ̀ náà la jọ lọ pé àmọ́ bọ́mọ ẹ̀ ṣe ṣe adébẹ̀. Nígbà tá a ṣe sìn tán, adélé tán ló tún ranjú bí ẹni tó ti fẹ́ kú. Daddy rẹ̀ ti ẹlẹ́mìí tí wọ́n sáré bọ́ta. Èmi mo ṣá wà tì í, mo ṣáà gba láyà, ó ti ń ranjú, ó ti ń pọ kínní, mo ṣáà dà mí àdúrà.
Ṣé níjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀ àbí nígbà bó ṣe ń lọ?
No. Bó ṣe ń lọ Bó ṣe ń gorí ọjọ́ ni bó ṣe ń mo ṣáà dà mí yẹn sílé.
Ọbọ̀jọ́ ṣe ń gorí ọjọ́.
Mo ṣáà rò pé mo wá sọ fún daddy pé èmi ò lè gbélé sílé. Mo ṣe pé ẹnìkan tó jẹ́ bí ẹ̀gbọ́n daddy mi pé nígbà tí òye mi mọ bó ṣe ń ṣe, làwọn bá ní kí n mọ́ gbé bọ̀. Mo ṣáà lọ sọ́dọ̀ wa, mo dúró bẹ́ẹ̀ fún bíi 5 days. Ìyẹn gbowó lọ́wọ́ mi, mi ì rí yàtọ̀.
Bó ṣe gan náà ló ṣe gan.
Bó ṣe gan náà ni.
Ẹ̀sìn ń sùn, ẹ̀ ń jí.
Mo ṣáà ń fọkàn kan pé mi ì mọ irú nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí, ọmọ tí nǹkan kò ṣe mi ì bí bẹ́ẹ̀ kò. Mo ṣáà lọ síbẹ̀. Nígbà tí mo rí pé mi ì rí yàtọ̀ ńbẹ̀, ibẹ̀ gan ni mo ti wà.
Ẹni tí ò bá máa wò lórí Facebook lọ́wọ́, quarter one quarter lẹ̀ ń gbọ́ o. Tẹ́ ẹ bá ń wò ó ní ó fi pọ́ didi. One quarter lẹ̀ ń gbọ́, abẹ́ ẹ̀ rí ni iṣẹ́ ń lọ lórí òun níṣẹ́ ń lọ lórí ẹ̀ tẹ́ ń wò yẹn. Ọmọ tó wà lọ́dọ̀ mi tí màmá rẹ̀, tí mi àti màmá rẹ̀ jọ ń sọ̀rọ̀, òun níṣẹ́ ń lọ lórí ẹ̀. Ó ṣe ń wò mí kúlẹ́kúlẹ́, ẹ bá sọ̀rọ̀ yín lọ.
Bí mo ṣáà rí pé ìyàtọ̀ ò sí, mo wá wò pé mo ṣe ní nọ́mbà kan lórí fóònù, àbàmì wòlíì.
Nọ́mbà tẹ́ ẹ sáà ń gbọ́.
Nọ́mbà yẹn náà mo ti store rẹ̀ pé mo tiẹ̀ fẹ́ mọ ẹni tó ń jábà mi wòlíì gan. Pé mo ṣe pé nọ́mbà yẹn, mo ní ẹ bá ń gbàdúrà fọmọ mi.
Lẹ́yìn ọjọ́ mélòó?
Lẹ́yìn 5 days tí mo ti lò lọ́dọ̀ wa.
Lẹ́yìn 5 days tí kìíní yẹn ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ sí.
10 days nìyẹn bẹ́ẹ̀ yẹn.
Lẹ́yìn, ok, 10 days tí kìíní yẹn ti ṣẹlẹ̀, bó dẹ̀ ṣe gan fún gbogbo ọdọ́ mẹ́wẹ̀ẹ̀wá náà nìyẹn. Kò sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀, kò Kò lè jẹun.
Oúnjẹ ńkọ́? Bó wàá lọ sí nǹkan.
Kò lè jókòó, kò lè ṣe anything, kò lè rìn. Mo ṣáà pe nọ́mbà wọn pé ẹ bá ń gbàdúrà fọmọ mi, báyìí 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 ló ṣe. Wọ́n bá ní pé ìṣòro wà, pé kí n gbé wá.
Ó dà, ẹ gbé lọ bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ńgbà wàá gbé dé bẹ̀.
Nígbà tí mo Dé ẹ bí daddy ẹ ṣe dé lálẹ́, mo bá ní àsúnlé o.
bí bàbá ẹ ṣe gbé dání yẹn náà ni. Kenny. Ah, Kẹ́hìndé, pẹ̀lẹ́ lẹ́ lẹ́.
Mo ní
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Mo ní lálẹ́ yìí òun ò pé fẹ́.
Kí ló dé tó ń sunkún? Ṣé bóun ló náwó yìí?
Ọwọ́ tó kákò, ẹsẹ̀ náà kákò.
Ó ti wá ọwọ́ yẹn ti túká, ó ti Ló ń jẹun báyìí?
Kódà ó fún rẹ̀ ló ń jẹun. Kò jẹ́ kéèyàn mọ̀ ọ́n, fún rẹ̀ ló ń jẹun.
Fúnra ẹ̀ ló ń jẹun báyìí.
Mo daddy ẹ̀ ṣáàyè dé lálẹ́ ńjọ́ yẹn.
Ṣé bóun ló sunkún tá a gbọ́ òun ẹ̀? Kò lè sunkún, kò sọ̀rọ̀ jáde rárá.
Ẹnu yẹn papọ̀ ni, kò là, eyín ò là rárá àtọ̀ àtọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Bí daddy ẹ̀ ṣe dé lálẹ́, mo ní àsúndé lálẹ́ yìí, àwọn tẹ̀ fẹ́ mọ̀ pé bákan. Mo ní èṣù ní èmi ò dé ibi tí mo sọ. Ẹ júwe ìyànà fẹ́lẹ́lẹ̀ fẹ́mi torí mi ò mọ bẹ̀ dájúdájú. Wọ́n bá ní àwọn tẹ̀ bọ́n ṣiṣẹ́ lọ́nà báyìí. Mo ló ti dá, ó yẹ jẹ́ àlọ́. Wọ́n ṣà ń kùn. Mo ní kò kan èmi, èmi ọmọ yìí kò súnlé lálẹ́ ìṣe. Àbá débẹ̀, ńgbà tá a débẹ̀.
Ẹ wò ó bó ṣe ṣẹlẹ̀ gangan lẹ̀ ń wò. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook lẹ̀ ń wo dídì ìran o. Bó ṣe ṣẹlẹ̀ gangan lẹ̀ ń wò, àmọ́ ọmọ tó ṣẹlẹ̀ sí ńlá jọ wà tá a jọ ń sọ̀rọ̀ lẹ̀ ṣe ń gbọ̀n wa. Mo fẹ́ kẹ́ ẹ wo bó ṣe ṣẹlẹ̀ yẹn gangan, bó ṣe ṣẹlẹ̀ gangan nìyẹn. Abàmì ìṣẹ̀lẹ̀ rèé.
Nígbà tá a dẹ̀ débẹ̀, a bẹ̀rẹ̀ ṣòro. Òun náà ni the first, torí Ọlọ́run náà, iṣẹ́ tó ti parí náà ni.
Iṣẹ́ tó ti parí ni.
Ọlọ́run mọ̀, ó ti parí. Torí mo tiẹ̀ dúpẹ́, ẹ̀rín tún gba ẹnu mi, torí mi respect pé irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí mi rí látijọ́ sí mo. Nígbà tá a dẹ̀ tán bẹ̀rẹ̀, òun náà kọ́kọ́ pè jáde. Mi ì rí wọn rí, wọn ò rí mi rí, pé ta ló ń jẹ́ Kẹ́hìndé, pé wọ́n ta lọ́fà. Ah, kódà díwò bí mo ṣe pọ́n gan, anybody ò lè mọ̀ pé nǹkan kan ṣe. Mo ká ní bíi chicken, torí kò lè ṣe é pọ̀n.
Kábíyèsí.
Mo fi aṣọ mu lọ́rùn bí ọmọ òkókó ọmọ oṣù 2, pé ọrùn yẹn ó ti ṣe sọ́rùn ẹ̀yìn, ẹsẹ̀ yẹn náà kò ṣe é pé kíní ó ti ó ta ara báyìí ni. Mo mọ́ fagídí ká ni. Mo bá sọ bí mo ṣe sọ, àwọn èèyàn ṣá pariwo pé "Ah, kò sẹ́ni Kí leléyìí?"
Olúwa o. Mò ń bọ̀, ẹ jẹ́ á gbọ́ díẹ̀, ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́yìn ara tí ẹ̀ ń wò lórí Facebook. Bá ń gbé kínní yìí òkè. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lára tí ẹ̀ ń wò lórí Facebook ìgbà tí wọ́n ń ṣe deliverance fọmọ yẹn lọ́wọ́ nìyí. Wọ́n mà ti ẹ mà ti wọ́n ti gbé dìde o. Hán?
Fi aṣọ mu lọ́rùn bí ọmọ òkókó ọmọ oṣù 2, pé ọrùn yẹn ó ti ṣe sọ́rùn ẹ̀yìn, ẹsẹ̀ yẹn náà kò ṣe é pé kíní ó ti ó ta ara báyìí ni. Mo mọ́ fagídí ká ni. Mo bá sọ bí mo ṣe sọ, àwọn èèyàn ṣá pariwo pé "Ah, kò sẹ́ni Kí leléyìí?"
Olúwa o. Mò ń bọ̀, ẹ jẹ́ á.